Bàbá Ìjẹ̀ṣà Omiyinka bú sẹ́kún gbaragada ní lónìí lásìkò tílé-ẹjọ́ dájọ́ fún un wípé kó lọ́ọ́ lo ọdún 5 lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ wo fídíò náà níkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ subscribe síkànnì yìí bẹ́ẹ̀ ṣe ń wo fídíò náà.
Of four of the charges. So he was acquitted on the indecent penetration by use of key, by use of key 7 years ago, and the court is of the position that there was no evidence to substantiate that charge of penetration. So, but by and large, the court convicted on based on indecent treatment of the child and indecent assault. So those basically are the
Ẹ jọ̀ọ́, ẹ bá ṣàlàyé ẹ̀ ní Yorùbá lẹ́kùnrẹ́rẹ́.
What's the next step, sir? What's the next step?
Okay, we are going to the drawing board and do the needful.
Ẹ jọ̀ọ́, ní Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá
Are you appealing, sir? Are you appealing, sir?
Oh, very, very well. We are going to appeal. Oh, very well. We try to test. No, we intend to test the case on appeal. Yes, so simple like that. Because we believe that some.
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay, ní ilé Ilé ẹjọ́ èní ni ilé ẹjọ́ tó ṣe ìdájọ́ lórí case Bàbá Ìjẹ̀ṣà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí.
Wọ́n dá láre lórí àwọn ẹ̀sùn kan, ẹ̀sùn ti ọdún 7, ọdún 7 sẹ́yìn, wọ́n ní pé wọ́n fi kọ́kọ́rọ́ já ìbálé ọmọ yẹn. Ilé ẹjọ́ ní pé kò sí ẹ̀rí tó dájú lórí ẹ̀, ṣùgbọ́n lórí ti pé àwọn kìíní ta fọ́nrán tá wò lórí fọ́nrán nínú adájọ́, ilé ẹjọ́ ní pé gbà ní ẹ̀bí fún ìyẹn pé àwọn olùpẹ̀jọ́ pé wọ́n rí àrídájú yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́jọ́ ti sọ.
Ẹ̀sùn bí ní lápapọ̀, bí ọdún mélòó ni Bàbá Ìjẹ̀ṣà máa lò ní lọ́dá sí báyìí?
5 years, ọdún 5.
Kí ni ìgbésẹ̀ tó wá kàn tẹ́ fẹ́ ṣe báyìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà?
Well, for now, ìgbésẹ̀ tó bá ṣe, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ later.
Mr. Olabiran, what's your reaction to the judgment, sir, and the sentence?
I'm a radical person. You don't do that. They are doing their job.
Ẹ káàsán.
Oh, take it easy with me, my friend.
Kí lẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́?
Old school Shege, that's my name.
Ẹ kí ló ṣẹlẹ̀, kí lẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́?
Oh, my friend, the judgments have been taken and I have been sentenced. Other people will never do that again.
Ṣé lè bá sọ Yorùbá?
Oriko Sotori Maro, Rakasatari Mari, Rokori Matari. Ọmọ, jẹ́ kó lọ rest mi ẹ̀ brain ẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lá ń ṣe kọ́ nìyẹn. O ò lè rape. Even if you don't, it has been established. And the judge tried to say 5 years instead of 15 years. This is old school Shege. I was in prison during Abacha in 80s, but I did nothing. We are all there as entertainment journalists in Abuja. And I thank God for that, that I'm still living today. It's a judgment. The woman have done the best. Get it and take it very forward. Get it and take it to the next level. If you don't get it, forget about it. Good judgment.
Ẹ a ṣe ń retí kí wọ́n gbé Bàbá Ìjẹ̀ṣà náà jáde. Ilé ẹjọ́ náà la ṣì wà níbi tí wọ́n ti tí adájọ́ ti ní pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní nínú mẹ́fà nínú àwọn ẹ̀sùn náà, wọ́n ní ó jẹ̀bi mẹ́rin nínú ẹ̀. Lápapọ̀ wọ́n ti.
All right, my name is Yomi Fabiyi, and like I always tell people, fair trial, fair hearing is part of human rights. And in this case, you can understand that Lagos State government allowed that the victim, the defendant, and the public, they have their rights protected. And that is what we've been saying. And the argument of the defendant is that he's not guilty.
And we need to also understand that if he is not guilty, he also have the opportunity of appealing. It is still within his statutory right. So the fact that he's been found guilty of some charges, some he's not guilty. That is what we are calling a proper democratic society. So we should allow the defendant to exercise his entire fundamental right, which is going to appeal if necessary, to challenge the ruling of this court. And of course, I always tell you that is what I stand for. And there is no point denying the man at this stage because we are colleagues. Others can choose to deny him, I will not. And what I am fighting for is the rights of everybody involved, the victim, the defendant, and the public. And the only way all that can be established is the court of law. And that is it. A lot of people are even saying, ah, it's dragging too much. They will throw the case away. Now they've seen that there is no bias. But of course, they should not forget that the person being accused and convicted still have an ample opportunity to challenge the ruling of his court, to prove his innocence until he has exhausted all his limits. I think that will be all for now.
Ẹ̀sùn ká ní ẹjọ́ yìí ò tẹ́ yín lọ́rùn báyìí. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, báwo ló ṣe rí lára yín gẹ́gẹ́ bí?
Ohun tí ó wà níbẹ̀ ni pé ohun tí èmi ń sọ láti ilẹ̀ tipẹ́tipẹ́ náà ni pé oníkálukú lábẹ́ òfin, I can say everybody deserves right to fair hearing and fair trial. And nígbà tí wọ́n dẹ̀ ti ṣẹjọ́ sí, wọ́n ti mú oríṣiríṣi wá. Ẹni tó fẹ̀sùn kàn sọ pé òun ò jẹ̀bi, wọ́n dẹ̀ ti fi ẹ̀sùn kàn. Lára àwọn ẹ̀sùn tó fi kàn, ìbálòpọ̀ wà ńbẹ̀ tí wọ́n sọ pé kò jẹ̀bi yẹn. So at the end of the day, we have to allow the defendant, it is his fundamental right to also go to appeal if he thinks, tó bá rò pé òun ní ìdí láti lọ fún appeal to fight for his innocence. And like mo yẹ sọ tẹ́lẹ̀ náà, ẹni pé ọ̀pọ̀lọpọ̀, ah, ó ti pẹ́ jù, wọ́n máa sweep under carpet ni. Ẹ jẹ́ kí oníkálukú ṣe kí ni, kó sọ tẹnu ẹ̀. Kò sí yẹn, kí oníkálukú sọ tẹnu ẹ̀. So that is just the whole point. Irú what I am here for, which is very important, is kò sí ìyà tó gbọ́dọ̀ fi jẹ ẹnikẹ́ni àfi tó bá ṣẹ̀rí kó jẹ̀bi. Tẹ́ bá dẹ̀ wo, ẹ rí i pé ìlú tó rí wọn bá pé, ìlú tó àwọn èèyàn tó rí wọn bá pé, wọn ò ní gbàdúrà kó fìyà jẹyàn kó tó di pé ilé ẹjọ́ sọ pé ó jẹ̀bi. So that is just it.
Ẹ jọ̀ọ́, bá sọ orúkọ yín.
Let them feel the pain that they make children feel. It's not just going to jail for 15, 10 years.
Leave that one first. My own
Kọ́ gé ara ẹran kìíní wọn, let them feel pain. That is when real justice is served.
The trauma is adulthood.
Yes. These children grow into monsters eventually.
It's not really about childhood.
And then you are telling me that somebody is appeal for appeal.
So lọ́kàn yín, márùn-ún yẹn ò tiẹ̀ tó fún yín, bóyá kó fi díẹ̀ kan sí.
Márùn-ún báwo?
Ọdún 5 Okay.
Ṣọ́n ti yọ́nú ẹ̀ ni? Ṣé márùn-ún ni? So it's five péré. Ah, ẹ mà wá dé báyìí, ẹ̀dẹ̀ wá ṣe báyìí o. Five báwo? No, kọ́ tó bá ṣe jẹ́ five, my own is they should cut his penis, kọ́ gé ẹran ẹ̀ kúrò, kọ́ wá bá bandage ẹ̀, kọ́ ṣe wà rán sẹ́wọ̀n. So bó ṣe ń heal yẹn, á máa rántí gbogbo nǹkan tóun ṣe yẹn. Then tó bá ti jáde, á máa sọ fáwọn ọ̀rẹ́ pé ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé ẹ má fọwọ́ kan ọmọdé o. That is when justice is missing.
So baby, you have talked a took sense. You have speak a good message.
We will keep speaking.
No, listen to me. I'm an old school.
We will keep speaking.
This is old school Shege.
I know you.
If you don't get it, forget about it.
Forget about
You have speak a language to the world. To hear, baby. Please, leave the children away, baby.
Our message is stop child molestation.
Child molestation.